Ẹ káàbọ̀ sí ẹ̀kọ́ kíkà ojoojúmọ́ ti ìjọ Ẹ̀dá Tuntun. Òní ọjọ́ Ẹtì, ọjọ́ 28 oṣù kọkànlá ọdún 2025. Àkòrí: Asán nílé ayé láìsí Ọlọ́run. Ìwé orin, orin 2, 9, 5. Jésù mo gbàgbélébùú mi. Ẹ̀kọ́ àkọ́sórí. Nítorí pé èrè kí ni fún ènìyàn bí ó jèrè gbogbo ayé tí ó sì sọ ẹ̀mí rẹ̀ nù? Tàbí kí ni ènìyàn ìbá fi ṣe pàṣípààrọ̀ ẹ̀mí rẹ̀? Ìwé Mátíù orí 16 ẹsẹ̀ 26. Bíbélì kíkà. Ìwé Oníwàásù orí 1 ẹsẹ̀ 1 dé ẹsẹ̀ 18. Ọ̀rọ̀ oníwàásù ọmọ Dáfídì tí ó jọba ní Jerúsálẹ́mù. Asán inú asán. Oníwàásù náà wípé, asán inú asán, gbogbo rẹ̀ asán ni. Èrè kí li ènìyàn jẹ nínú gbogbo làálàá rẹ̀ tí ó ṣe lábẹ́ oòrùn? Ìran kan ń lọ, ìran mìíràn sì ń bọ̀, ṣùgbọ́n ayé dúró títí láé. Oòrùn pẹ̀lú là, oòrùn sì wọ̀, ó sì yára lọ sí ipò rẹ̀ níbi tí ó ti là. Afẹ́fẹ́ ń fẹ́ lọ sí ìhà gúúsù, ó sì yí padà sí ìhà àríwá, ó sì ń lọ síhìn-ín sọ́hùn-ún títí, afẹ́fẹ́ sì tún padà gẹ́gẹ́ bí nípa àyíká rẹ̀. Odò gbogbo ní í ṣàn sínú òkun, ṣùgbọ́n òkun kò kún. Níbi tí àwọn odò ti ń ṣàn wá, níbẹ̀ ni wọ́n sì tún padà lọ. Ọ̀rọ̀ gbogbo kò tó, ènìyàn kò lè sọ ọ́, ìran kì í sú ojú, bẹ́ẹ̀ ni etí kì í kún fún gbígbọ́. Ohun tí ó wà, òun ni yóò sì wà, àti èyí tí a ti ṣe ni èyí tí a ó ṣe. Kò sí ohun tuntun lábẹ́ oòrùn. Ohun kan wà nípa èyí tí a wí pé, wò ó, titun li èyí, ó ti wà náà nígbà àtijọ́ tí ó ti wà ṣáájú wa. Kò sí ìrántí ohun ìṣáájú, bẹ́ẹ̀ ni ìrántí kì yóò sí fún ohun ìkẹyìn tí ń bọ̀ lọ́dọ̀ àwọn tí ń bọ̀ ní ìgbà ìkẹyìn. Èmi oníwàásù jọba lórí Ísírẹ́lì ní Jerúsálẹ́mù. Mo sì fi àyà mi sí àti ṣe àfẹ́rí ohun àti wádìí ọgbọ́n ní ti ohun gbogbo tí à ń ṣe lábẹ́ ọ̀run. Làálàá kíkan yìí ni Ọlọ́run fi fún àwọn ọmọ ènìyàn láti ṣe làálàá nínú rẹ̀. Mo ti rí iṣẹ́ gbogbo tí à ń ṣe lábẹ́ oòrùn, sì kíyèsí, asán ni gbogbo rẹ̀ àti ìmúlẹ̀mófo. Èyí tí ó wọ́, a kò lè mú tọ́, àti èyí àbùkù, a kò lè kà á. Mo sì bá àyà ara mi sọ̀rọ̀ wípé, kíyèsí, mo ní ọgbọ́n ńlá, mo sì fi kún un ju gbogbo wọn lọ tí ó ti ṣáájú mi ní Jerúsálẹ́mù. Àyà mi sì rí ohun púpọ̀ ńlá ní ti ọgbọ́n àti ti ìmọ̀. Nígbà tí mo fi àyà mi sí àti mọ ọgbọ́n, àti láti mọ ìsínwín àti ìwèrè, nígbà náà ni mo mọ̀ pé èyí pẹ̀lú jẹ́ ìmúlẹ̀mófo, nítorí pé nínú ọgbọ́n púpọ̀ ni ìbànújẹ́ púpọ̀ wà. Ẹni tí ó sì ń sọ ìmọ̀ di púpọ̀, ó ń sọ ìkáàánú di púpọ̀. Ẹ̀kọ́. Akẹ́kọ̀ọ́ ìwé mímọ́ máa mọ̀ dájú wípé àwọn ìtàn tó wà nínú Bíbélì tí ń ṣẹlẹ̀ lákòókò tá a wà yìí. Ẹni tó bá kíyèsí ohun tó ń ṣẹlẹ̀ ní ayé ìsinsìnyí á rí wípé ohun tí ó ń ṣẹlẹ̀ ní ìsinsìnyí àti àwọn ìṣẹ̀lẹ̀ tó wà nínú ìwé mímọ́ jọra. Èyí fi ìdí àwọn ọ̀rọ̀ tí oníwàásù sọ nínú ẹ̀kọ́ yìí hàn pé ohun gbogbo jẹ́ asán àti ìmúlẹ̀mófo. Kò sí ohun tuntun kan ní abẹ́ ọ̀run mọ́. Àwọn ènìyàn máa ń sa gbogbo ipá wọn láti mú èròǹgbà wọn ṣẹ lórí ilé ayé, ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà sí ìparun tiwọn àti àlàáfíà àwọn mìíràn. A ti rí àìlóǹkà àpẹẹrẹ nínú ìwé mímọ́, a sì tún rí irú bẹ́ẹ̀ láyìíká wa lónìí. Kò sí òpin fún ìwà ibi ènìyàn àti ìlépa ibi wọn. Ọkùnrin kan tí à ń pè ní Abimélékì pa 70 àwọn arákùnrin rẹ̀ nítorí àti gun orí ìtẹ́ láti jọba. Nínú ìwé àwọn Onídàájọ́ orí 9. Ọba tuntun tí a ṣẹ̀ṣẹ̀ dé ládé tí orúkọ rẹ̀ ń jẹ́ Jehoramu pa gbogbo àwọn arákùnrin rẹ̀ tí wọ́n lè bá du ipò ọba lẹ́yìn tí ó ti fi ìdí ìjọba rẹ̀ múlẹ̀ ná. Ọ̀pọ̀ ibi ló wà lóde òní torí pé àwọn èèyàn fẹ́ mú ìfẹ́kúfẹ̀ẹ́ wọn ṣẹ. Ayé àti àwọn tirẹ̀ yóò fi ẹnikẹ́ni tàbí ohunkóhun rúbọ láti ní ọ̀nà wọn, ṣùgbọ́n Olúwa àti ìjọba rẹ̀ ti fi Kristi rúbọ láti mú ènìyàn padà sí ọ̀dọ̀ rẹ̀. Ṣé ìwọ kò ní gba ìfẹ́ Kristi tí ó wà nínú ìhìnrere? Ṣé o kò ní padà sí agbo?
Ṣé ìwọ kò ní yípadà kúrò nínú adùn ayé yìí kí o sì dúró nínú Kristi? Ayé ń kọjá lọ pẹ̀lú ìfẹ́kúfẹ̀ẹ́ rẹ̀, ṣùgbọ́n àwọn tí ó bá ń ṣe ìfẹ́ Ọlọ́run yóò dúró títí láé. Ẹ̀kọ́ àmúrelé. Ayé kò ní nǹkan kan láti pèsè fún ọ àyàfi ìrètí asán tí kò ní èrè ayérayé. Nínú Kristi nìkan ni ìgbésí ayé àti èrèdí rere wà. Àdúrà. Olúwa, jẹ́ kí a kan gbogbo aráyé mọ́ àgbélébùú pẹ̀lú rẹ. Olúwa, a ti kàn mí mọ́ àgbélébùú pẹ̀lú rẹ. Oore ọ̀fẹ́ láti jọba pẹ̀lú rẹ títí láé fi fún mi. Àmín. Títí di ọ̀la, ó dàbọ̀.